Yẹ wo bí ó tutù gbámú ká.
Èmi ni.
Sókòtò ti kú máa mọ́láyè wíjọ ni. Kékeré kọ́ lójú òkú rí ní òrẹ́.
Bá ń sọ fọ́kọ rẹ̀ kó jáwọ́ náà pàdúgbò ọba.
Ipò ọba tí ń bẹ ńlẹ̀, èmi ni ó débẹ̀.
Kí ló fà á tẹ́ ẹ fi ń wó kùsùkùsù báyìí?
Ẹ yẹra yín wò kọ́ má bàa dogun.
Wojú mi dáadáa, ta ni ń jó títa?
Èmi ni, èmi ò ìṣàkóso tí ń dàgbọ́ lóko.
Ó ti tà, èmi ni wọ́n pa.
Bọ́ ọba délé kò kílé, ó tún dojú àlá o.
Bàǹtálẹ̀. Ẹ̀yin lè kí mi látàárọ̀. Ẹ tó ń kí ọ̀rẹ́. Ẹ̀yin ìṣòro rẹ tilẹ̀kùn àjìní alákejì wọn ò wá mọ́.
Èyí ti jẹ́ ìran ni kì í ṣèrànràn.
Ẹ kiri. Ó ní bẹ́ẹ̀ bá fipò ọba ilé fóun, òun ó pa mí, òun sì pa.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Àlá tó pé wọ́n la tó o tí ì sọ fọkọ rẹ̀.
Bọ́ bá gbìyànjú pé wọ́n sọ mí lóko, wọ́n tètè jù ní dàrú.
Bọ́rọ̀ bá ti rí báyìí, wọ́n tọ̀ àwọn àgbà lọ ni.
Ẹ dákun, ẹ bá ń ṣe ní bójú bá yẹjú, ohun ò gbọ́dọ̀ yẹ ni kílù ọba lè tùbà kó lè tù sẹ́lẹ̀ mi ń sọ o.
Àkùrọ̀ láǹtà kò lè tàbí mọ́. Bẹ́sí máa gbọ́wọ́ ọjọ́ gẹ́gẹ́ àfi pátákó ẹ̀ sọlẹ̀.
Ẹ kiri kọ́ ni mò ń wò ní ti lọ yìí.
Ẹ kí ló ṣẹlẹ̀ gangan tó ṣẹlẹ̀ gangan ká lè bá àwọn ọmọ ogun tá a ṣe sí o.
Ẹ ṣe sùúrù díẹ̀ fún mi, ìgbà díẹ̀ báyìí náà ló kù.
Ẹ dákẹ́ bíbọ̀ lọ́tún, ẹ sì ní bàgẹ̀bàgẹ̀ lọ́sì, alájọ gbogbo dé. Òde ire. Ẹ wá sí.
Coming soon on Okiki Premium TV.